Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams fẹ́ fògùn sórí àga fún mi, Ọlọ́run ló máa yọ mí. Ẹ̀yin tèmi, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kàn. N tó gbà Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sẹ́wọ̀n níjọ́ kìnìún àná kò ń ṣe nítorí ọmọ Yorùbá o, nítorí ìwà ìkà tó ti wù ní. Àwọn tó ti pa tó dẹ̀ tún gba ilẹ̀ lọ́wọ́ wọn lórí ìjà ó sẹgbẹ́ kò sẹgbẹ́. Ẹ̀yin tèmi, àwọn tó lóye Sunday Igboho jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, especially àwọn tó sọ pé àwọn mọ̀ nípa Gani Adams dáadáa, tó sọ pé àwọn ti wà nínú ẹgbẹ́ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àṣírí lóríṣiríṣi. Wọ́n ní Ọlọ́run ló yọ olóyè Sunday Igboho. Ìbà Gani Adams sọ pé kò pa wọ́n tipẹ́tipẹ́. Wọ́n náà bá débi pé wọ́n fògùn sórí àga fún olóyè Sunday Igboho láti jókòó lé, ṣùgbọ́n náà ló yọ olóyè Sunday Igboho. Lẹ́yìn ìgbà tọ́rọ̀ yẹn wá ká tán, wọ́n láwọn padà fọ̀rọ̀ yẹn sòkú òru ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ má worry, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. $120,000 tó gbà ń kọ́ láti lu ọmọ Yorùbá ní jìbìtì. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí máa ti dójú ẹ̀, ó máa ti gba ẹnu tán. Àṣírí tó dìjà láàrin olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, ẹ̀yin tèmi, ó ti tú báyìí. Lélẹ̀ tí mo sì mọ̀ pé yóò sẹ̀yìn náà ń kàyéfì, bó ṣe ń sèmi náà ń kàyéfì. Ẹ sáà farabalẹ̀ wo fídíò yìí dé parí, kẹ̀dẹ̀ máa bá mi share rẹ̀ dáadáa. Ẹ bá mi share rẹ̀ dáadáa, ojú òní tí ẹ ní dẹ́ni àgbégbé. Wọ́n wá jẹ́ first time lélẹ̀ tẹ́ ń come across the channel wa, Kingola Ent Media TV, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe síbẹ̀, ọ̀fẹ́ ni. Ọwọ́ tẹ̀lé fi síbẹ̀ ni ẹ ní fi gbọ́ ọmọ yín sí láéláé. Kí n má gbà wá lákòókò, ẹ jẹ́ kọjá lọ sórí ọ̀rọ̀ yẹn gangan nísànsán. Kí gangan ló tún díjà alẹ̀? Ta ló tún fèsù lọ́yàn? Ẹ̀yin tèmi, àwọn ọmọ bá Gani Adams ní o, wọ́n tún jáde fún olóyè Sunday Igboho ní kíkankíkan. Eléyìí tó wá mú káwọn tí Sunday Igboho náà wá jáde, kán wá bẹ̀rẹ̀ sí ní máa gbé fáìlì cases jáde. Ẹ̀yin tèmi, ó mà ní agbára. Láìwá dènà pẹnu, ẹ jẹ́ sáré lọ sórí ọ̀rọ̀ yẹn gangan nísànsán. Gbogbo yín náà lẹ rántí láti gbà tó lóyè Sunday Igboho ti Germany dé tán ti bẹ̀rẹ̀ sí ní sapá takuntakun wọn láti jà fún ọmọ Yorùbá, most especially lórí ọ̀rọ̀ bandit ò sí bandit yìí. Mélòó mélòó la fẹ́ sọ lórí ogun tó lóyè Sunday Igboho ti lọ jà tán dẹ̀ ti conquer síta hùrẹ̀ sí èlé ní ká sọ sí àwọn tán lọ jí kó ní Ìgbòho tó lóyè Sunday Igboho fún wọn ní 2 hours ultimatum, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tán dẹ̀ release àwọn people yẹn. Ṣé tàwọn tán lọ gbà á lẹ̀ ní Niger State ní ká sọ, àbí tàwọn tòkè hò? Ti rántí àwọn méjì táwọn bandit lọ jí kó ń bẹ̀ yẹn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ táwọn ru ẹkùn tẹ̀lé wọn, wọ́n dẹ̀ gba àwọn méjèèjì yẹn, wọ́n tún mú àwọn tó tún jí wọn kó. Mélòó mélòó lógun tá a fẹ́ mọ kà sílẹ̀ tó lóyè Sunday Igboho ti borí, ìyẹn láti gba tí President Bola Ahmed Tinubu tó ti fún wọn ní freedom wọn padà pé mọ́ bọ̀ wá Nàìjíríà wa mọ́ jayé. Kàkà kó lóyè Sunday Igboho sì mọ́ jayé, ṣe ló ń fi yẹn rescue gbogbo ọmọ Yorùbá. Kàkà kan wá support olóyè Sunday Igboho, ṣe làwọn ń bọ́ sórí social media tán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sólóyè Sunday Igboho. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Ọ̀tá yẹn wá lè débi pé ṣe náà ń jáde left and right, àtọmọdé wọn àtàgbàlagbà wọn. Àwọn tá a tiẹ̀ tún lérò bóyá kán tó ní rònú nínú wọn pé tọmọdé bá tiẹ̀ ń sọmọdé, ó yẹ kágbà wọn mọ̀ ṣàgbà, ṣùgbọ́n irọ́ ni ò sí ló ń kálukú wọn bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọmọdé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde left and right fọlóyè Sunday Igboho lórí social media, ṣùgbọ́n kàkà kólóyè Sunday Igboho wo bẹ̀, ṣe ló kàn sáà fún wọn ṣiṣẹ́ tiẹ̀. Ó ń ṣe ń tọ́ lọ́rùn bá tiẹ̀ wá lérò pé Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ mọ̀ nípa gbogbo tẹ́ ń ṣe yìí, bẹ́ẹ̀ ṣe ń jáde lọ́tún jáde lósì yìí, instead tó yẹ kẹ́ fi support máa yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò mọ̀ nípa rẹ̀ rárá. Ẹ̀yin lẹ̀ ń dá sí ara yín jẹ́. Ẹ̀yin tèmi, for God so good, l'Ààrẹ Ọ̀nà Kakanfò náà bá jáde, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pọ̀ heart wọn. Eléyìí ló wá ya gbogbo èèyàn lẹ́nu pé ah, kí ló ṣẹlẹ̀? So gbogbo àwọn tó bẹ̀rẹ̀ sí ní jáde fún lóyè Sunday Igboho lórí social media, ẹ̀yin lẹ rán wọn. Nítorí gbogbo ọ̀rọ̀ táwọn people yẹn ti sọ náà làárẹ̀ wá ń fẹsẹ̀ gbogbo rẹ̀ múlẹ̀ lẹ́sẹẹsẹ. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Eléyìí ló wá mú kó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kàyéfì pé ah, eléyìí bu ìkú bàbá. Láìpẹ́ ìlú olóyè Sunday Igboho wá gba Kwara State lọ, níbi tán ti ń pè wọ́n lemọ́lemọ́ pé àwọn bandits ò jẹ́ káwọn ò gbádùn. Olóyè Sunday Igboho bò ló ṣe fẹ́ràn wá lọ́wọ́? Ẹ mọ bí gbogbo scenario yẹn ṣe lọ nígbà tó lóyè Sunday Igboho gbéra tó lọ síbẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, èrò pitimu, àwọn ọmọ ogun lọ rẹ́rẹ́rẹ́. Eléyìí tó já àwọn ọmọ ogun ìlú ẹkùn, eléyìí tó wá mú kí máa kan jáde, wọ́n pè ní Dáúdà, mi fi bẹ́ẹ̀ mọ́ máa yẹn náà. Gbóhùn ló sọ pé òun wá sojú àwọn ọmọ OPC, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi sí olóyè Sunday Igboho. Ẹ̀yin tèmi, eléyìí tó wá mú reactions wá ká tó lọ gbọ́ àwọn àṣírí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tú nípa olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, lórí tó da àárín wọn rú, ń tó fàjà láàrin àwọn méjèèjì. Ẹ̀yin tèmi, ẹ jájọ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ máa yẹn. Kí làwọn ọ̀rọ̀ tó sọ nípa olóyè Sunday Igboho? Nírò olóyè Sunday Igboho pọ̀, àwọn ọmọ ogun ìlú ẹkùn wọ́n ti lé ní 80,000, wọ́n ti lé ní 100,000, wọ́n ní ní àwọn ọmọ tẹ́ ń rent. Ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ̀yin sáfarabalẹ̀ wo fídíò yìí dé parí, kẹ́dẹ̀ mọ́ bá mi share rẹ̀ dáadáa, kọ́rọ̀ yóò lè bá yé yín dáadáa, ká tó lọ síbi àṣírí eléyìí tán bẹ̀rẹ̀ sí ní tú nípa Ìbà Gani Adams. Lórí bọ́n ṣe sọ pé ó ṣe fòògùn sórí àga fọlóyè Sunday Igboho láti pa olóyè Sunday Igboho dànù, ṣùgbọ́n orí kó máa yẹn yọ. Lórí owó rọ̀gùrọ̀gù tán sọ pé ó gbà látòkè òkun wá, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. Lórí tán sọ pé ó gbé bàbá lọ sẹ́wọ̀n lákọ̀ọ́kọ́, wọ́n ní kò ń ṣe torí ọmọ Yorùbá. Ẹ mọ̀ worry, àṣírí pọ̀ lóríṣiríṣi tán bẹ̀rẹ̀ sí ní tú jáde. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, kí gangan ló fa wàhálà? Kí ló fa ìdí táwọn yẹn náà fi lọ gbé fáìlì Ìbà Gani Adams jáde? Ẹ jájọ gbọ́rọ̀ lẹ́nu máa yìí ń padà bọ̀.
Sunday Ehoro, nípa àwọn awuyewuye kan tí mò ń gbọ́ tí ó ń lọ nípa ọ̀rọ̀ ẹgbẹ́ Ìrù Ẹkùn tó ní òun dá sílẹ̀, tí àwọn èèyàn ń jáde lórí social media tí wọ́n ń sọ̀rọ̀ pé ó dá Ìrù Ẹkùn sílẹ̀, pé òun ló fà á tí àwọn OPC members tí a fi ń takò ẹ̀, tí a fi ń táwọn ọmọ wa fi ń jáde, tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀. Clarification yẹn ni mo fẹ́ make níbàyìí fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà ní àpapọ̀. Ìrù Ẹkùn tí Sunday Igboho ní òun dá sílẹ̀ kò kí ń ṣe threat fún OPC at all. Kò kí ń ṣe eléyìí ní ẹgbẹ́ àkọ́kọ́ tó máa kọ́ dálẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tí ó bá sọ wípé òun dá Ìrù Ẹkùn sílẹ̀, it is none of our own business, so kò ní anything ṣe pẹ̀lú àwa. Ṣùgbọ́n ìṣòro tí Sunday ní ó ní wípé ó ní òun ó fẹ́ gòkè.
Ó dẹ̀ fẹ́ tẹ aṣíwájú tó bá níwájú, ó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ gòkè, kò dẹ̀ lè possible. Mo fẹ́ sọ fún yín pé ẹgbẹ́ tí a ti ní tó ti wà nílẹ̀ Yorùbá, tí ó ti wà nílẹ̀ Yorùbá ever before kí OPC tó dé, òun là ń mọ̀ sí ẹgbẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti wà ní Nàìjíríà, ó ti wà nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. As a matter of fact, nígbà tí ẹgbẹ́ OPC dé, a máa ń lọ sí Àkùfò ní Àkànrán, ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, lọ́dọ̀ àwọn bàbá tí wọ́n jẹ́ olórí Àgbẹ̀kọ̀yà. Tá a máa ń lọ síbẹ̀ láti lọ gba nǹkan agbára, láti gbọ́ àmọ̀ràn látẹnu bàbá náà. So kò dẹ̀ jẹ́ threat fún wa, a dẹ̀ bára wa jà, kò sí jà kankan mẹ́. Mo dẹ̀ fẹ́ kó yé wípé even OPC tó jẹ́ OPC ti Ìbà Gani Adams, àìmọye àwọn ẹgbẹ́ tó ti jáde láti ara ẹgbẹ́ OPC Ìbà Gani Adams, àìmọye àwọn ẹgbẹ́ tó ti jáde láti ara ẹgbẹ́ OPC Dr. Freddy Fasehun. Gbogbo wa a níjà àwọn kan tá ń jà lẹ́yìn wípé torí wípé OPC wà ní ẹyọ kan nígbà kan, tí Dr. Freddy Fasehun jẹ́ olórí, tí Ìbà Gani Adams jẹ́ igbákejì wọn. Ní ó ní nǹkan tó ṣẹlẹ̀, but a fẹ́ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá mọ́, torí bàbá ti fi ilẹ̀ sáṣọ búra. So bàbá wa dẹ̀ ni wọ́n, ìyẹn bàbá Dr. Freddy Fasehun. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn tó fa ìjà láàrin wa, torí nígbà tí ẹgbẹ́ bá sọ pé principle wa lélẹ̀, tí a dẹ̀ rí wípé kò fẹ́ lọ bẹ́ẹ̀ mọ́, so ẹni tí ó bá mọ̀ pé òun ò ṣe nǹkan míì tán fẹ́ fi lọ, á sọ wípé no, kò kí n ṣe nǹkan tá a fi pinnu ẹgbẹ́ yìí rè. Nǹkan tó fàjà nìyẹn. Lẹ́yìn ìyẹn tí Governor Gbẹ́ngà Daniel tí wọ́n dẹ̀ ti resolve ẹ̀, tí wọ́n ti parí ẹ̀ látọdún náà lọ́hùn, ẹ lè gbọ́ ìjà wa àti Dr. Freddy Fasehun mọ́. Ẹgbẹ́ oríṣiríṣi ti ya kúrò lára Ìbà Gani Adams, tí wọ́n ń ṣẹgbẹ́ wọn, tí kálukú ń ṣe ti tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tí ò dẹ̀ síjà. Lẹ́yìn ìgbà yẹn, a ti ní ẹgbẹ́ oríṣiríṣi tí wọ́n ti dá sílẹ̀ tó jẹ́ wípé a ní synergy pẹ̀lú wọn, tí ò dẹ̀ sí issue kankan láàrin wa. Àwọn VGN wà, àwọn hunters wà, àwọn Vigilante Group of Nigeria wà, oríṣiríṣi ni wọ́n ti dá sílẹ̀ tó yẹ jẹ́ wípé a kì í ní issue pẹ̀lú wọn. But problem tí Sunday ní ó ní wípé tó bá sọ pé fẹ́ dẹ́gbẹ́ sílẹ̀, nobody is telling you not to form any organization àbí any security outfit. Báwo tó bá rò bá fẹ́ ṣe, but kì í ṣe wípé bóyá kó máa ta sí ọ̀gá wa. Tó bá ti ń ta sí ọ̀gá wa, ìyẹn ló ń fa ìjà táwa ń sọ fún yín wípé kọ́ sọ fún kó máa dẹ́gbẹ́ sílẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe kó máa ṣe, kó máa já búrẹ́dì sí ọbẹ̀ fún wọn. Problem tí ẹni tó bá fẹ́ kó jẹ nìyẹn, kó máa kó jẹ, ìyẹn ò kì í ṣe problem ti tàwa. But kó wá máa lọ sí kó lóun lọ sínú igbó, àbóun lọ síbì kan, àbóun ṣe kankan, ó máa wà ní etí títì, ó máa ní òun lọ sínú igbó, wàá máa sọ fún àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀, àwọn tó dẹ̀ fẹ́ kó jẹ máa kó jẹ, wàá máa sọ fún wọn pé ìwọ rẹ̀ nínú igbó, kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe? Iṣẹ́ tó yẹ ká Ààrẹ Ọ̀nà Kakanfò máa ṣe ni wọ́n ń ṣe, iṣẹ́ tó yẹ kí kinní kan máa ṣe. Tó wá máa rán àwọn bloggers ẹ láti máa blackmail ààrẹ, láti máa tarnish image wọn. Orúkọ tí Ìbà Gani Adams build for the past 35 years, a ò ní allow ẹnìkan lákàn ti dé kó máa sọ wípé òun fẹ́ máa rubbish orúkọ yẹn. Ìyẹn ní àwa ò fẹ́. Irú ẹkùn ẹ ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa. Wọn ló lọ sí Ìlọrin, sí Kwara State ní Gánmọ́. Wọ́n ń sọ pé ẹni tó sọ pé òun dá ẹgbẹ́ lẹ̀, tó ní lẹ́nu ìgbà tí wọ́n sọ pé òun máa dá ẹgbẹ́ sílẹ̀, tó ń bẹ̀rẹ̀ sí ń dá ẹgbẹ́ 50,000 náà, sọ pé òun fẹ́ òun ti rí 80,000. Ìwọ tó sọ pé ó ti rí 80,000, ọ̀sẹ̀ tó lóun rí 80,000, a ní irọ́ ni Sunday ń pa, onírọ́ ni. Àbọ̀tí irọ́ ẹ̀ ò jẹ́ àwa. Tó bá jẹ́ pé bó ṣe ń parọ́ ẹ̀ yẹn, tí ò bá ta sí àwa, kó kan wá, àwa máa máa wo àwọn tó máa fẹ́ máa kóró ẹ̀jẹ̀ kan máa kó jẹ. So olóhùn dá ẹgbẹ́ sílẹ̀, olóhùn ní di 50,000, olóhùn dẹ̀ ti rí 80,000. Ọ̀sẹ̀ yẹn gangan ló lọ sí Ganmọ́, hall tó wà ní Ganmọ́, hall tó gbà, tó ti ṣe meeting yẹn, tó ti address àwọn èèyàn, àwọn ẹgbẹ́ ẹ̀ tó lóun, àmọ́ àwọn èrò ẹkùn ẹ̀ tó lóun dálẹ̀, wọ́n wà ń bẹ̀. Àwọn ẹgbẹ́ oríṣiríṣi náà ni wọ́n fún wà ń bẹ̀. Àwọn ará ìlú ni o, wọ́n tó wà nínú hall yẹn. Ẹ lọ wò dáadáa, the capacity of that hall is not more than 500. Ìwọ tó sọ wípé o ti ní ọmọ ẹgbẹ́ 80,000, first outing ẹ, lẹ́yìn tó sọ pé o ní ẹgbẹ́ 80, o ti ní ọmọ ẹgbẹ́ 80,000, first outing ẹ, first launching ẹgbẹ́ tó sọ pé o fẹ́ ṣe, tẹ́ ẹ kóra yín wá láti gbogbo ibi tí gbogbo strength yẹn wà, ẹ gba hall less than 500 capacity. Ta ló ń tàn ń tanra ẹ̀? Problem ti ẹ nìyẹn. Kò bá sọ pé o ní 20 million members, iwájú lèrò máa ń bèrò. Kò sí nǹkan tó fẹ́. Lọ wo fídíò wa, lọ wo bàtí Ìbà Gani Adams tí wọ́n lọ sí Ìlọrin, lọ wo fídíò yẹn. Àwa lọ sí Ìlọrin, nínú Ìlọrin la lọ, inú Ìlọrin òun la lọ. Tó bá dẹ̀ wo fídíò yẹn, kó wo mọ́tò tí a kó wọbẹ̀, kó wo èrò tó wà ńbẹ̀. Ẹ lọ gbé fídíò yẹn kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn àti rádaràda tó ń ṣe, tó sọ pé òun lọ sí kíní, tẹ́ ń pariwo kiri pé ibi tó sọ pé ẹ̀ ní wa. Ta ló mú yín lọ́wọ́ pé kẹ́ má lọ sí Ìlọrin? Ta ló sọ fún yín pé kẹ́ lọ sí Ìlọrin? Ta ló ní kẹ́ má lọ sí Ìlọrin? Ìṣòro ti yín nìyẹn. Bọ́dún kọ́tà sọ fún yín ni pé Sunday ń pa irọ́, onírọ́ ni Sunday. Ó bẹ̀rẹ̀ láti ibi tó ti sọ wípé òun jagun Mọdákẹ́kẹ́. Fúnra iná ló fẹnu ara ẹ sọ wípé repair kẹ̀kẹ́ lòun ṣe lọ́wọ́ nígbà tí wọ́n jagun Mọdákẹ́kẹ́. Fídíò tó ṣe wà ń bẹ̀. Àwa òkè rárá bú nǹkan tó bá sọ, òun náà la máa sọ nípa ẹ̀. Ó ní òun ṣe repair kẹ̀kẹ́, repair àwọn repair kẹ̀kẹ́. Ibẹ̀ ni wọ́n ti ń jagun lọ́wọ́, làwọn kan ti wá bá ẹ, tó ti wá pè ẹ́ wípé kó wá join ogun Mọdákẹ́kẹ́, tó fi join ogun Mọdákẹ́kẹ́, tẹ́ fi jagun Mọdákẹ́kẹ́. Ìwọ náà lọ́dẹ̀ tó wá sọ pé ìwọ ló lead ogun Mọdákẹ́kẹ́. Ìwọ tó lóun ṣe repair lọ́wọ́, táwọn kan wá bá ẹ, tó wá sọ, wá introduce ìjà sí ẹ wípé kó join ìjà kẹjọba jàjà Mọdákẹ́kẹ́. According to you, Wá wo yí àti wọ́n jagun Mọdákẹ́kẹ́, kó yọ kúrò nínú ọjọ́ orí ẹ̀, ẹ máa mọ̀ pé irọ́ ló ń pa. Irọ́ Sunday ti pọ̀ jù. Ìyẹn là ń sọ fún yín pé ó ní láti máa parọ́. Tó bá fẹ́ irọ́ tó pa tó fi ba Yorùbá Nation jẹ́, ó lè wá parọ́ ẹ̀ sínú ìjàngbara. Ìjàngbara lélẹ́yìí, eléyìí kò kì í ṣe, eléyìí ò kì í ṣiṣẹ́ fàyàwọ́, eléyìí ò kì í ṣe òṣèlú, eléyìí ò kì í ṣe guy tá a mọ̀ ẹ́ sí. So gbogbo àwọn yẹn, àwa ò fẹ́ kó máa gbé irọ́ wọ inú ìjàngbara. Ìjàngbara yẹn ó ní àwa ń ṣe láti ilẹ̀ tẹ́tù bọ̀dẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pẹ̀lú wa. Lẹ́yìn ìgbà yẹn ló parọ́, ló sọ wípé ìyàwó Pẹ̀nkẹlẹ́mẹ́sì Adélábù, Pẹ̀nkẹlẹ́mẹ́sì àbúrò wọn tí wọ́n mú, àbúrò Pẹ̀nkẹlẹ́mẹ́sì tí wọ́n mú pẹ̀lú ọmọ wọn tí wọ́n mú nígbà yẹn, ló pariwo nígbà yẹn wípé ìwọ ló bail, ìwọ ni ìwọ ló rescue wọn ìkọ̀kọ̀, kó tó di pé CP, commissioner of police, ṣẹ̀ wá jáde ní Ọ̀yọ́ State tó sọ wípé àwọn làwọn ṣiṣẹ́. Adẹ̀rí fídíò báwọn ọlọ́pàá ṣe wọlé, ará àwọn ọlọ́pàá tí wọ́n wọlé, arírù ìbọn tí wọ́n lò, adẹ̀rí nǹkan tí ìwọ náà ń gbé kiri kò jọra wọn. Àwọn yẹn dẹ̀ wá sọ̀rọ̀ pé àwọn làwọn rescue àwọn people. Adẹ̀rí fídíò tí wọ́n fi rescue ẹ̀, ìró ẹ̀ já. Lẹ́yìn ìgbà yẹn o tó parọ́ kejì, o tún sọ fún wa, o tún sọ wípé ìwọ o, ìgbà tí wọ́n kidnap àwọn èèyàn ní ìlú ẹ ní Ìgbòho, o ní o fún wọn ní 2 hours ultimatum. 2 hours ultimatum yẹn, o ní lẹ́sẹ̀ wọ́n gbọ́dọ̀ release àwọn tí wọ́n mú. 2 hours yẹn o ti pé o ti gbé àwọn bloggers jáde, o ti ní kí wọ́n máa sọ wípé wọ́n ti release wọn o, wọ́n ti release wọn o, ẹ̀rù ti bà àwọn Fúlàní yẹn o, wọ́n ti release àwọn tí wọ́n gbé nílùú ẹ o. At the end of the day, local government chairman ìlú yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá jáde náà sọ wípé no, wọn ti release àwọn people yẹn o, wọ́n sì wà ń bẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ní kábíyèsí náà wọ́n tún jáde, àwọn ọlọ́pàá náà tó jáde, wọ́n tún ṣàlàyé níbẹ̀ wípé wọ́n ti fa àwọn people yẹn sílẹ̀. At the end of the day, àwọn ọlọ́pàá ṣẹ̀ wá lọ ṣiṣẹ́ yẹn, wọ́n ṣẹ̀ lọ rescue àwọn people yẹn. Lẹ́yìn tí wọ́n rescue wọn tán, wọ́n kó wọn dé hospital. Ó ní kí àwọn èèyàn ẹbí mélòó kan kí wọ́n lọ pàdé wọn, wọ́n wá fi wọ́n ya fọ́tò. O tún wá sọ fún wọn pé ẹ ok, òótọ́ ni ẹ wọ́n ẹ̀ṣẹ̀ fún wọn lẹ̀ ni ìwọ pẹ̀lú àwọn tí wọ́n mú tá lòun parọ́ fún. Irú ẹ̀ ti pọ̀ jù. Lẹ́nu tó mẹ́ta again, àwọn tí wọ́n tún abduct ní oríire tí wọ́n mú bẹ́ẹ̀, o tún pariwo bẹ́ẹ̀. Nígbà tó tún máa sọ̀rọ̀, ó ní ẹ ìwọ ló mọ bí wọ́n, ìwọ ló fún wọn ní information bí wọ́n ṣe lọ mọ bí táwọn people yẹn wà, bí wọ́n ṣe rescue wọn. Oríṣiríṣi irọ́ ló ń pa. Àwọn nǹkan táwọn sọ fún ẹ nìyẹn. Irọ́ tó bá ń pa, gbé irọ́ ẹ̀ mọ́ níbi tó wà. Irọ́ tó fi bà Yorùbá Nation jẹ́, má wàá fi bà struggle jẹ́. Ìjàngbara lélẹ́yìí, kò kì í ṣe 419, kò kì í ṣe iṣẹ́ fàyàwọ́. Eléyìí ò kì í ṣe iṣẹ́ guy fúnra ẹ ló sọ̀tún ara ẹ, ọ̀wá máa fi rẹ máa wé.
It's alright. Ẹ̀yin tèmi, kí ni tẹ́yìn rò sí gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn? Ẹ má bá mi drop ẹ̀ sí comment section. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò rárá. Ọ̀rọ̀ tí màá yẹn sọ kalẹ̀ lélẹ̀, ẹ rí i pé à ń jùn ò ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara ìtàn bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ̀yin tèmi, ẹ rí pé ó gba ẹnu tán. Eléyìí ló wá mú reactions wá, ló wá mú káwọn èèyàn olóyè Sunday Igboho náà wá gbé fáìlì bá Gani Adams jáde. Ẹ̀yin tèmi, ó gba ẹnu tán. Gbogbo àwọn nǹkan àṣírí tán ti ṣe sí olóyè Sunday Igboho nígbà tán fi wà nínú ẹgbẹ́ wọn, gbogbo ẹ̀ pátá náà bẹ̀rẹ̀ sí ní tú síta. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹja kọjá lọ sínú ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ analyse gbogbo fídíò yẹn papọ̀ tí ó dẹ̀ yé yín dáadáa. Tẹ́ ẹ bá gbàgbé gbogbo ọ̀rọ̀ tán sọ, ẹ náà tẹ̀ dáhùn ẹ olóyè Sunday Igboho, irọ́ rẹ̀ pọ̀. Ẹ àwọn kan ló gba ọmọ àwòrán ẹ̀sìn èlé lẹ̀. Àwọn ọmọ tán jí kó nígbòho, àwọn local government wọn ń jáde, wọn ní pé irọ́ ni kinní kan. Gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ kalẹ̀, ẹ̀yẹn sáà mọ́ nù tẹ̀. Ẹ já wa kọjá lọ sínú ọ̀rọ̀ bàbá yìí, torí pọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí. Kí làwọn àṣírí tán tún fún wa? Ẹ já sọ sáré.
Back to ọ̀gá yín onígẹ̀gẹ̀. Wọ́n sọ fún yín, ẹ̀yin lẹ máa mú ìdí ẹ̀ tẹ́ máa fẹ̀ síta, ẹ̀ tú ìdí ẹ̀ síta. Ntẹ́ máa wá fi cover ìdí ẹ̀ yẹn, mi ò rí nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Gani Adams, gbogbo èròǹgbà ẹ̀ pátápátá lórí Ìgbòho ti já sásán. Wo, mi ì mọ bó ṣe fẹ́ lè bá gbogbo nǹkan tó dẹ̀ ṣe, mi ì mọ bó ṣe fẹ́ lè bá nínú ìwé ìtàn nílẹ̀ Yorùbá lénìí, nínú ìwé ìtàn nílẹ̀ Yorùbá lónìí lónìí tílẹ̀ mọ́ yìí, o ò lè bá Sunday Adéyẹmọ Ìgbòho mọ́. Mi ì lè sọ láyé mi sórí lẹ́yìn kan tá a wà yìí, o ò lè bá mọ́. Wọ́n dẹ̀ ní ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkìgbẹ́ lẹ́yìn ọmọ ìtẹ́ ń jáde bí ẹran. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation máa bẹ̀rẹ̀, ó ní ṣáàmà mi kan, torí èmi ní gbákejì wọn. Ilé tá a ti jáde, ilé tá à ń wí náà ló pe Ìgbòho. A rí bí fíìmù ṣe ń lọ nílẹ̀ Yorùbá, a rí pé àwọn pípò yìí ń pa Yorùbá. A pé ìwọ Gani Adams, ó mà ní nǹkan tó fi fún wa lésì. Arákùnrin kan tó ń jáde tó ń ṣe interview ń sìn, mo wà surprise pẹ̀lú nǹkan tó mo gbọ́ lẹ́nu ẹni yẹn, nítorí pé ọ̀gbẹ́ni yẹn tó wá bá ẹ lé, ó ṣe interview pẹ̀lú ẹ̀, ìyẹn tó ń bí léèrè ni pé ta ló ń sponsor rẹ̀. Nípasẹ̀ wípé à ń bá ẹ sọ̀rọ̀ la fi ní ká parí ìjà pẹ̀lú wa àti olóyè Sunday Igboho. Ok, aníkẹ́ni tó wá rẹra ẹ̀ lẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn èèyàn oní comment oríṣiríṣi tọpọlọ yóò bá pé tẹ̀ ní làǹkàyè, ẹ máa farabalẹ̀ máa bá program lọ, ẹ má wà bias tó pé ẹnìkan jẹ́ èèyàn yín.
Nítorí pé ńgbà míì èèyàn máa wù àmì tó jẹ́ pé ọmọ ọmọ ẹ̀ ó máa kẹsàn-án. Now, Ìgbòho wá sílé ọ̀dọ̀ ẹ̀. Kí Ìgbòho tó dé ọ̀dọ̀ ẹ̀ níwájú Guru Maharaji, ìwọ ló pe àwọn DSS pé Ìgbòho ti ń bọ̀, wọ́n attack Ìgbòho. Síbẹ̀síbẹ̀, arákùnrin tó dọ́dọ̀ ẹ̀, ìwọ gbogbo nǹkan tó ń lò níbẹ̀ yẹn tó fi ń búra, ìwọ ló kò fi búra tó bá fi nǹkan sórí ìjòkó fọlọ́yè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Pẹ̀lú bẹ́ẹ̀ ni ìṣe rẹra ńlẹ̀ tó wá bá ṣó ó ní nǹkan tí Ìgbòho ní, ó kàn lè ní òkìkí òfo, òkìkí lásán àbí nǹkan kan asán nìyẹn. Gani Adams ò jẹ́ anything, yeah, ò jẹ́ anything. Now, nígbà tó wá sí abroad ń bí, ó ní gbogbo àrékérekè àwọn ọgbọ́n tó ń dá nìyẹn. Ó ní gbogbo àrékérekè ọgbọ́n tó dá tí wọ́n tún dá $120,000 fún ẹ. Ẹ náà fẹ́ ṣe ẹ meeting kan, wọ́n máa gba hall kan, 120,000, that is fucking money. OPU Canada, OPU US, OPU Germany, I was there. Kí n rán ẹ létí, ọjọ́ yẹn ni ẹnìkan wá tó wá díṣẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, kó lè mọ̀ pé ó wà ní ọpọlọ mi. Gbogbo evidence yẹn mo ní lọ́wọ́. Mo sọ fún ẹ pé gbogbo evidence yẹn ó wà ní ìkápá mi. Gbogbo ẹ̀ ni mo yìí máa jù síta, mo yìí ń tọ́jú ẹ̀ fún ẹ. In tó nígbà tẹ́lẹ̀ mi sọ pé bàbá wa olóyè Bọ́lá Ahmed Tinubu ńkọ́, wọ́n sọ pé àwọn máa fún wa ní 100 million. Gbólóhùn tó fi dáhùn ni, ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, ẹ bá gba sílẹ̀ kan lọ́wọ́ bọ̀dá ó lè lóun ti fún yín billions o. Ṣé rọ́ọ̀nà àbó tó gà ní? Tí ò bá rí bẹ́ẹ̀, ìwọ ní káwọn onílẹ̀ dájú ẹ̀ láàrin ìmọ̀ àti ẹ̀. You collected $120,000 l'abroad ń bí. Ẹ fẹ́ pé àlàáfíà, ẹ fẹ́ ṣe kìnìún kan, ẹ ó ní strategist. Bàbá, strategist tí wọ́n ń lò, strategist owó nìkan ni. Gbogbo ẹni tó ń sọ pé Gani Adams jagunjagun, ẹ júwe ogun ẹyọ kan tí Gani jà fún mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe lóògùn ọ̀fẹ́ o, ṣé lóògùn ọ̀fẹ́ inú yàrá ni? Ogun tó jà tó mú ẹ tẹ́ tí àwọn kan sọ pé wọ́n tiẹ̀ mọ́lé torí Yorùbá, wọn ò tiẹ̀ mọ́lé torí Yorùbá, torí nǹkan tó dà lénìí ló ṣe lọ sún àtìmọ́lé, nítorí pé gbogbo àwọn ọmọ ẹ̀ ń pa àwọn èèyàn Fáṣẹ̀hún ni nígbà yẹn lọ́hùn. Ó dí èlèmí wà Oòduà Defence Assembly, kó mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Gani, I think it's maybe 2020 to 2022, ó ní meeting kan tá a lọ ṣe ń Ìbàdàn, mo gbàgbé, ó dà pé cultural center àbí nǹkan kan, tí gbogbo àwọn èèyàn ti jókòó bí ọ̀gá ní ìlú wa. Peace meeting náà fẹ́ ṣe lọ́jọ́ náà pé kán settle gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. I was there, wọn ò pa fún mi tàn ṣe bí ọ̀gá ní ìlú da gbogbo ẹ̀rú, nítorí pé o fẹ́ jẹ́ pé ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan. Wó yí ẹ̀mí tó ti jábọ́ lọ́wọ́ ẹ̀ torí pé o fẹ́ jẹ́ èèyàn, Gani, nílẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá kan torí wọ́n sì kú tí wọ́n tẹ̀lé lẹ́yìn nílùú Ṣàgámù. Eégún ẹ̀gbọ́n mi léegun jẹ́ ẹni tó mọ̀ dáadáa ni o lè ní káwọn náà jáde fún mi, èèyàn ẹni eégún pẹ̀lú alápàǹsà Jamiu Awòsàn. Kí ló sọ wọ́n dọ̀tá? Kí ló sọ eégún dẹlẹ́sẹ̀ kan àbọ̀ àtọwọ́ ẹni wúyẹ́ ẹ̀mí tó bọ́ ní Ṣàgámù nìkan nípasẹ̀ ọ̀rọ̀ Gani? Ó wá ń sọ pé òun ẹ̀pùlẹ̀ Yorùbá ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ ń sọ̀rọ̀ yẹn, bí Gani ò ṣe ní jèrè rẹ̀ náà ṣe ní jèrè. Gbogbo ètò tẹ́ sọ pé ẹ̀ ń ṣẹ́ lépè yẹn kò lè mọ́ ẹ̀mí èpè láìrán àgbọ̀nrín. Tẹ́ ẹ bá wá dí mi, tẹ́ ẹ béèrè mi, wọ́n á sọ fún yín pé akọni lẹni tẹ́ ń dojúkọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Gani, jẹ́ ká forget èrò ẹlẹ́sẹ̀ kan àbọ̀ ní mi lóòótọ́ o. Wọ́n náà wọ́n jẹ́ kí mi àti ríra pẹ̀lú ẹlẹ́sẹ̀ kan àbọ̀ yẹn. Béèrè lọ́wọ́ sólà, wọ́n bá wa lórí site ọmọ àṣẹ ẹ̀nà gbé òun àti olúmọ̀tì kọ́lọ́mù dẹlẹ̀ fún kọ́lọ́mù fọ̀rùn kẹ́ àjọ wà ń bẹ̀. Wọ́n pe abúlé ẹ̀ ní Kánò yìí, kí n tó rán yín létí dáadáa. Kì í ṣe irú yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ lè dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mímì. Mo lè jẹ́ lẹ́sẹ̀ kan àbọ̀ lóòótọ́, ṣùgbọ́n ibi tí n bá dúró sí, ibi tájà ànàkú mi bá dúró sí, wọn ò tí ì bí bàbá ńlá yín dákẹ́ débẹ̀. Gani Adams, wọn ò bí rí kó débẹ̀. Ẹ mú iye ọmọ OPC tó kú nígbẹ́pà ẹ̀gàn, ẹ mú iye ọmọ OPC tẹ́ fi ṣòfò dànù ní ẹ kí lorúkọ ẹ, tẹkùn pa àwọn ọmọ ọlọ́mọ torí pé ẹ fẹ́ jẹ́yàn yìí.
Gbogbo ajagunbalẹ̀ tó wà káàkiri ọ̀ndà ẹ̀ náà wà. Ìwọ ni bàbá àsàlẹ̀, ìwọ ló ń gbáwájú tó ń gbẹ̀yìn. Ó dẹ̀ ló pa ọmọ Yorùbá, ẹ̀ ń pa ẹni ẹlẹ́ni pẹ̀lú ilẹ̀ àtẹ̀dúpẹ́ fáwọn tá à ń talẹ̀ fún èèyàn kan, méjì àbí mẹ́ta. Wọ́n tọ̀ fi ìwọ tó ń pa àwọn ẹni ẹlẹ́ni, tó ń pa wọn lẹ́kún jayé, tó ń ẹ̀ pa ẹlòmíì sóko, ẹ̀ ṣẹ́ ẹlòmíì. Ẹnìkan tó wá tì ní abúlé Ajébò lọ́jọ́ kìíní àná, ta ló mọ ibi tó wà dọ́là? Ó lóko pẹ̀lú ajá ẹ̀ ní àwọn ajá ẹ̀ nìkan ló bọ̀.
Lótìtọ́, àwọn èèyàn pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Gani Adams, pé kí n má dá sí mọ́, kí n filẹ̀ àbí nǹkan kan. Ṣùgbọ́n mo wá rí pé ṣe rí bí wọ́n ṣe ń sọ pé kí èkùrú tán ni àwọn tó ń gbọ́n ọwọ́ ìsáwò. N tó máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ajá tí wọ́n jù síta, obìnrin tá à ń wí yìí, ó dàbí aṣọ ìnuwọ́ báyìí ni. Ó lóun ìyá Oòduà àbí kan àbí nǹkan kan. Ẹ pọ̀ ń bẹ̀ tẹ máa ń pera ní ìyá Oòduà, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ayé ti bàjẹ́ bọ́. Mi ò lọ́rọ̀ bá yẹn sọ bí kì í ṣe gàrí ìdààmú gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀ tó lóun ààrẹ. Now, ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀. Mò ń pa òwe tẹ́lẹ̀ ni, mo fẹ́ sọ ọ̀rọ̀ báyìí bọ̀. Fídíò yìí náà ní pọ̀, má máa ṣe ní ṣísẹ̀ntẹ̀lé ni. Bẹ́ẹ̀ bá ṣe ń jáde ni màá ṣe máa ṣe fún yín. Ó ní ọ̀rọ̀ kan tí mò ń sọ bọ̀ tí mo tọ́jú pamọ́ ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn pè mí tán bá mi sọ ni. Gani, mo ṣèwárí pé afọ́fúngbẹ́mu ní gẹ̀gẹ́ ara ẹ̀, o ò fẹ́ jáwọ́. Àwọn nǹkan kan wà tí ò yẹ ká máa tú síta tí a ti wòye pé ká fojú fò ó, ṣùgbọ́n eléyìí tó ń ṣe yìí ló máa jẹ́ ká máa sọ̀rọ̀, a máa máa tẹ̀síwájú ni. Èyí tó bá wùn ẹ́ ló lè ṣe, èyí tó bá wùn ẹ́ ló lè sọ, ṣìgìdì tó bá wùn ẹ́ ni kó lọ́ọ́ ti lulẹ̀. Gbogbo ètò ṣe níbi ọdún 2 sẹ́yìn, gbogbo ohun tó ránṣẹ́ kò sí èyí tí ò ṣà wá. Ṣùgbọ́n èmi fi ń dá ẹ lójú pé Elédùmarè ọba nìkan, òun lọ́ba tó tóbi jù, òun lọ́ba tó lágbára lórí alágbára. Òun ló ń bá wa ṣẹ́gun. Àwa ò ní nǹkan kan pẹ̀lú àwọn onílẹ̀ táwa gbójúlé, àwọn náà ti àwa lẹ́yìn. Ànígà ànígo, àlóògùn, àlówó, àní nǹkan kan, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run torí pé ntí Ọlọ́run ní kó máa jẹ́ tiwa, ntí Ọlọ́run sọ pé ká máa jẹ, a dúpẹ́ fọlọ́run pé ebi ò pa wá. Gani, ó jáde, ó rán ajá burúkú yẹn síta. Ṣọ́pọ̀ lọ Gani ò tiẹ̀ pé ní bóyá ààrẹ àbí òṣì kan náà pé ẹ àti wọ́n àtẹ tó fẹ́ jọba ẹ níjọ ṣàǹkan tó dájẹ́, àtọba tó fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àti wọ́n fún ara ẹ ní ṣàn tó dájẹ́. Ìjẹkújẹ àwọn bàbá yẹn náà ló ń kó wa sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń bá wa nílẹ̀ Yorùbá yìí. Gbogbo ẹ̀yin ọba tẹ́ bá fìyàn joyè, ẹ ṣí làǹkà yìí, kẹ́ ṣí ọpọlọ yín kalẹ̀ kẹ́ tó fìyàn joyè. Wọ́n nílé làwù ká tó sọmọ lórúkọ. Ìjẹkújẹ ṣe obìnrin òun làwọn bàbá yẹn gùn, wọn ò mọ̀ pé ó ní tí wọ́n ń wá. Gani, èmi ní ìwọ ní ó sáré lé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nítorí contract ni. Àwọn dìdìrín tó ń kó kiri, àwọn dáadáa kò, àwọn aláìlọ́pọlọ, bí yẹn ṣe dàgbà tó yẹn, kò sí làákàyè lórí ẹ̀. Ńgbà tó fẹ́ gba contract lọ́wọ́ Jonathan lọ́jọ́ kìíní àná, ṣé orúkọ OPC ló fi gba contract yẹn? Ẹ bá mi bí Gani léèrè pẹ̀lú àwọn akídanidání tí wọ́n tẹ̀lé lẹ́yìn. Ìwọ ṣe wàá kó àwọn síta pé òun káwọn kan síta pé kọ́ lọ́ máa tákù gbòó pé ẹ torí pé ó fẹ́ gba contract ni, òun ló ṣe lọ dá ìrù ẹkùn sílẹ̀. Fine, ok, ó fẹ́ gba contract ni, àti gbọ́. Ìwọ Gani, nígbà tó o máa gba contract tó gbà lọ́wọ́ Jonathan, ṣó lè ṣàlàyé fún mi pé orúkọ OPC, Oòduà People Congress, òun ló fi gba contract yẹn jáde lọ́wọ́ Jonathan? Ṣé bí ṣe ló sáré lọ open company níbi táwọn yẹn náà gọ̀dé? Ẹni mélòó ló jẹ àǹfààní contract tó gbà lọ́wọ́ Jonathan? Instead tí wọ́n máa fi jẹ àǹfààní, òun mú yé ẹ̀mí tó gbà dànù ni lórí tá a sọ, ìtorí pé òwò fẹ́ yó, ìwọ fẹ́ jẹun. Ó wá sọ pé ó ṣe dáadáa nílẹ̀ Yorùbá, kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ̀. Gani, kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ̀, kò ní yẹ gbogbo nǹkan tó gbójúlé. Gbogbo àwọn wèrè tó kó síta tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò jẹ́ nǹkan kan, nítorí pé mo rí wọn pé wọn ò lọ́pọlọ, kò sí làákàyè lórí wọn. Gani, kò sí wọn nìmọ̀ kátákó ara wa lókù. Mo ń sọ fún yín pé mo ní àwọn evidences lọ́wọ́. Ó pẹjọ́ lọ́jọ́ kìíní àná ni o.
Oyè máa tún ẹjọ́ pé torí pé níbi tá à ń lọ yìí, ìyẹn tá a máa wú síta, ìyẹn tá a ba ayé lẹ́rù ni. Mò ń sọ fún ẹ pé tó o bá ṣe àṣejù, o ò ní ní ìmọ̀ nílẹ̀ Yorùbá. Gani, o ò lè ní ìmọ̀ nílẹ̀ Yorùbá níbi tó ń bá lọ yìí. Ó rí pé ọ̀rọ̀ mi ti so rántí ìgbà tó ti ṣe fídíò yẹn fún ẹ tí mo sọ fún ẹ pé tí n bá ń tú àwọn kan síta, ò ní ní ìmọ̀ nílẹ̀ Yorùbá. Wo bó ṣe ń tẹ́ ẹlòmíì tí ò tẹ̀ yẹ kó sọ̀rọ̀ sí ẹ, ṣòro bọ́ yín sọ̀rọ̀ sí ẹ. Ààrẹ ojú agbo, ààrẹ agbọ́pàá tó ń pè láàrẹ Ọ̀nà Kakanfò, orí ẹ burú, orí ẹ. Wọ́n sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, wọ́n sọ̀rọ̀ pé ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó mọ̀gbà tí ò ti sí Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́lẹ̀ Yorùbá ni. Wèrè ara gbogbo ọgbọ́n tó ń dákó lè fi máa gbó kiri ni òun gbà lábúrọ̀dù, òun gbà gbogbo ẹ̀, ó dá ẹgbẹ́ sílẹ̀ kákàkiri. Ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dá ó kó àwọn olóyè mọ́ra, bẹ̀rẹ̀ sí ní joyè oríṣiríṣi, ọ̀tún ààrẹ, òsì ààrẹ, igbá ààrẹ, òsì ààrẹ. Ẹ ti ń sínwín, ẹ ti ń sínwín, ẹ̀ ń ṣí èrè. Gani, orí ẹ ti burú, orí ẹ ó bójú tó gègé tó wà lọ́rùn ẹ. Ìgbéraga bayé ẹ jẹ́, ojú kòkòrò bayé ẹ jẹ́. Gani, wọ̀n bílíkì wọ̀n bíà, ó ba ayé ẹ jẹ́. Sọ fún mi, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ ń gbà yẹn tó jẹ́ student, Gani, mélòó ló tara ìṣoríire nu wọn? OPC, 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 OPC tẹ́ pariwo, mélòó mélòó nínú ọmọ Yorùbá tó kó mọ́ra ń gbà yẹn gẹ́gẹ́ bí student tó ṣoríire láti pàṣẹ OPC? Ò ní jèrè, Gani. Wòye ẹ̀mí Yorùbá tó gbadánù torí pé ó fẹ́ jẹ́yàn. Wòye ìdílé tó sọdá horo torí pé ó fẹ́ jẹ́yàn. Gani, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn onílẹ̀ abáyé ẹjẹ́ bá ọ̀nà ẹjẹ́ àti gbogbo àwọn tó ń kó sapẹ́ kó máa sọ̀rọ̀. Gani, sọ ogun tó jà fún mi rí tó fi fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ló jẹ náà. Honorary chief ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, honorary title ní kó gbàgbé kó ló wá bí wọ̀. Àwọn ààrẹ ń pè ó dífà kàkà dá fún ẹ. Jẹ́ ká fi èrò sílẹ̀ láàrin èmi àti ìwọ nìkan, Gani, láàrin èmi àti ẹ. Jẹ́ kí èmi àti ẹ jọ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Tó bá jẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan, ìwọ lórí burúkú yìí, ò sọ pé ìwọ kinní kan, àwọn wèrè kan náà jáde, ààrẹ mà pọ̀ gan. Ó tó bàtà gbowó, Gani, pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe kiri, tó ná bẹ́ẹ̀lì kiri, ebó ń lepo tọ́mọ ẹ̀ńdì tó ń sẹ́ǹdì 50,000 kó fi repo, ayé ẹ̀ máa ta ni, ìwọ lórí bú yìí. Mo sì ń bọ̀ fún ẹ. Kékeré lélẹ̀ tí mo ṣe yìí, mo ì tún padà bọ̀ wàá gbọ́ wìrìwìrì lẹ́nu mi sórí díẹ̀ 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 ni mo máa mú fún ẹ, díẹ̀ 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 díẹ̀. Ìwọ lórí burúkú dédé, ó pa ìmọ̀ye èèyàn nílẹ̀ Yorùbá, ó ba ayé àwọn ẹlòmíì jẹ́, ó sọ wọ́n dídá nílẹ̀, ó mú yẹ àwọn tó sá lọ kúrò nílùú fún ẹ. Òun bá bọ̀ díẹ̀ díẹ̀, ó ní wàá dé airport báyìí, wọn plane ò ní lè gbé ẹ léètò yìí ń bá bọ̀ yìí. Màá sọ fún ẹ pé ọmọ Yorùbá wọn lẹ́nu, wọn dẹ̀ lẹ́sẹ̀ ju gbogbo nǹkan tó ń ṣe yẹn lọ, yàtọ̀ sáwọn olórí burúkú tó kó mọ́ra.
Kí ni tẹ́yìn ló sì gbogbo ọ̀rọ̀ yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ojú òní tí ẹ rí i pé máa yìí sọ̀rọ̀ ẹ̀lẹ́kùn ẹ, wọ́n sì sọ pé wọ́n sì fi nǹkan sórí àga fún olóyè Sunday Igboho tó jẹ́ pọ́lọ́ ló yọ olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mọ iyọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àdúrà kan tẹ́mi máa kọ́kọ́ sí fún olóyè Sunday Igboho ni pé igba ọkọ̀ igba àdá, àní tán bá dojú kòkè òkè náà ni ó mọ̀ rẹ́yìn gbogbo wọn. Sẹ́rí gbogbo àwọn ọ̀tá yín pátá, ẹ̀yin lẹ́ mọ̀ rẹ́yìn wọn, ẹ̀yin lẹ́ mọ̀ borí wọn nílé, ẹ mọ̀ borí wọn lóde, ẹ mọ̀ borí wọn lóko, ẹ mọ̀ borí wọn lọ́jà, everywhere lẹ́tì mọ̀ borí wọn. Ojú òní tí ẹ̀yin ẹ mọ̀ tẹ̀síwájú. Wọ́n ní movie lẹ́ ń yà, wọ́n ní irọ́ lẹ́ ń pa, irọ́ yín dùn má wà lára movie yín. Àwa ń enjoy rẹ̀, bóyá season 5 àbí season 6 la wà báyìí. Àwa ń enjoy more movie, I need the more movie. Ẹ tí understand, ojú òní tì í láéláé. Àmọ́ àtàn jáde tán ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ ẹ̀rí pé ilẹ̀kùn wọ́n jẹ́ kó yé wa pé àwọn ń challenge Ìbà Gani Adams according to him. Wọ́n ní bọ́n ṣe fi oògùn sórí àga fún olóyè Sunday Igboho, sẹ́wọ̀n pé wọ́n búra ń bẹ̀ yẹn pé àwọn mọ táwọn ń sọ, and àwọn àti Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho, àwọn jọ wà ní gbogbo ìgbà yẹn ni kó tó di pé orí kó olóyè Sunday Igboho yọ. According to him, gbogbo àwọn owó rọ̀gùnrọ̀gùn $120,000 tó sọ pé san fún bàbá, according to him. Ẹ ti understand, orí yín ò ní burú sà. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa jáde. Ara ń ta, ẹ mọ̀ pé tára bá ń tààyàn normally, kò ń sin nǹkan tó easy. Ẹ kò dẹ́ easy náà káyọ̀ tó sọ pé ẹ ṣé ẹ̀yin ti di ẹ̀yin àná lẹ́yìn, àwọn eléyìí ló wà lónìí báyìí. Torí tá a bá ní parọ́ fúnra wa, presently tá à ń sọ̀rọ̀ yìí, olóyè Sunday Igboho ló sì gbayì jù nínú jagunjagun nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho lọ́pọ̀lọpọ̀ sì recognize bí jagunjagun nílẹ̀ Yorùbá o. Àwọn èèyàn recognize yín o.
Ẹ ti understand? Ẹ má bínú o, ẹ má bínú sá o. Àwọn èèyàn ò recognize yín o, mi ní parọ́ fún yín o. Sẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́sán ẹ, olóyè Sunday Igboho nígbà tó ń ṣe kẹ̀kẹ́ ẹ, tán wá pè é, according to him, wọ́n wá pè pé ó yá wá jagun. Ọmọ ọdún mélòó gan ló tó ó ń ṣe kẹ̀kẹ́ ńgbà yẹn tán fi wá pè pé ó yá wá máa jagun? Ẹ sà, ẹ àmọ̀ pọ̀ ọmọ ọwọ́ ni ẹ̀ ń gbé olóyè Sunday Igboho lọ́wọ́ ńgbà yẹn ni 99 àbí àwọn ọmọ ọwọ́ ni olóyè Sunday Igboho ńgbà yẹn. Àti understand, ẹ má worry, àwọn ò bá yín jiyàn, àbá yín argue. Ẹ àwọn 20,000 ẹ náà ti pé 80,000, ẹ hall tí ò ju 500 lọ. I understand, ó yé wa, ẹ kò ju 500 lọ, kódà àwọn 200 gan ló wà ń bẹ̀. Ẹ ti understand? Àbí gbogbo àwọn tó dẹ̀ wà ní àwọn irú ẹkùn lẹ́kìtì, irú ẹkùn lọ́yọ̀ọ́, irú ẹkùn ní Ọ̀ṣun, irú ẹkùn lóńdó, gbogbo wọn pátá, gbogbo wọn pátá náà wà níbi kìnní yẹn lọ́jọ́ yẹn. Ẹ ó yé wa, ó yé wa, ẹ ti understand? Ẹ wá parọ́ ó ní pé àwọn ọmọ tó jí kó ní àwòrán ẹ̀sìn ènìyàn o, òun ló gbà o, òun ló fún wọn ní information o. Ṣe bẹ́ẹ̀ yín náà lè sọ pé kó ń gbé drone káàkiri? Ok, drone ò rí nǹkan kan. Ok, ó tún ti yé wa, ìyẹn náà tún ti yé wa. Ẹ ti understand? I understand ìyẹn náà bẹ́ẹ̀ yẹn. Ẹ ń fún wọn ní information. Information wo ló fún wọn? Ah, ẹ sà, àgbàlagbà ní ẹ̀yin ló yẹ kẹ́ mọ̀ correct àwọn nǹkan. Number one, yẹn jáde, ẹ sọ pé ẹ tó lóye Sunday Igboho bá jáde fún ẹ Ìbà Gani Adams ní ẹ̀yin ò bá ti sọ nǹkan kan. Ẹ mú fídíò ẹyọ kan jáde tó lóye Sunday Igboho ti jáde pé èmi o, Ìbà Gani Adams kò ń ṣèyàn dáadáa, Ìbà Gani Adams èèyàn burúkú ni, Ìbà Gani Adams mójú lọ, Ìbà Gani Adams àkíńsẹ́gbẹ́. Ẹ mú fídíò ẹyọ kan jáde tó jẹ́ fídíò lóye Sunday Igboho tó ti sọ̀rọ̀ sí Ìbà Gani Adams náà lè rí mú. Ẹ ṣe ráwọn tó ń jáde lórí kìnìún yẹn, àwọn èèyàn olóyè Sunday Igboho ní òun ló rán wọn, allegedly. Ẹ fà allegedly sí, ẹ dẹ̀ lẹ́ evidence lọ́wọ́. Ẹ mọ̀ pé ìjáde tẹ̀yìn jáde, ara tó ń ta yín tẹ̀yìn jáde fún olóyè Sunday Igboho yẹn, òun ló wá mú káwọn èèyàn náà mọ̀ rí irú àwa báyìí. Àwa kan jáde láti support olóyè Sunday Igboho nítorí parí pátákótákó olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ la lè ever pé olóyè Sunday Igboho pé, ah, Igboho, ó yá, ẹ dákun, ẹ anídòwò, torí pé kí ni a fẹ́ mọ̀ defend yín. A dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ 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 ló wà. Ẹ mọ̀ pé tẹ́ bá ń jáde, bẹ́ẹ̀ ṣe ń jáde, àwọn èèyàn ń fojú láìfi bí ọ̀tá Yorùbá làwọn èèyàn rí yín. Ẹ tí understand? Ẹ wo máa nǹkan tó jáde tó sọ pé kí ló ń Yorùbá gẹ́gẹ́ gbà lọ́wọ́ yín, nítorí ìgbà tí ìjọba Ìgbò, ìgbà tí ìjọba àwọn ìjọ nǹkan kan bá wà ní orí government, òun lẹ máa ń support. Ẹ tí understand? Òun lẹ máa ń support, but tó bá ti di pé ìjọba Yorùbá bá ti wà lórí àpèrè báyìí, ẹ máa ń dọ̀tá wọn ni. Kí ni ìjọba, kí ni ọmọ Yorùbá gbà lọ́wọ́ yín tí màá yẹn bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ yín? Ẹ ti rántí ẹ gbogbo ọjà tẹ́ ń jà yìí, mi ò rí ìjà yẹn bí ẹni pé ń jàjà fọmọ Yorùbá. Mo ti béèrè béèrè yẹn lọ́wọ́ yín síwájú. Mo ní pé tẹ́ ẹ bá sọ pé ok, ẹ̀yin ti jàjà fún ọmọ Yorùbá, ẹ ti ṣe kinní kan, ẹ dárúkọ ogun ẹyọ kan eléyìí tó jẹ́ pé ogun ọmọ Yorùbá ni. Ẹ ti understand? Bóyá àwọn ọmọ Fúlàní wọ́n dojúkọ ọmọ Yorùbá, ẹ wá lọ, ẹ wá jáde, ẹ wá lọ defend ọmọ Yorùbá ń bẹ̀ yẹn. Ẹ bí ogun ọ̀rọ̀pọ̀tọ̀, ogun Ṣọ̀ún, ogun Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, Ṣọ̀ún Ògúnmọ́lá, ti bàbá mi Ọlọ́fà náà. Ẹ ti mọ gbogbo àwọn ogun táwọn bàbá yẹn jà. Ẹ dárúkọ ẹyọ kan tẹ́yìn jà. No, ẹ tí ọ̀nìtàn mi tiẹ̀ wá padà mọ̀ pé ogun ẹ ó Sakíntọ́lá, ó ṣe kínní kan, ogun ó ṣe oyè APC, OPC, àwọn iléèdè OPC, ilé náà fẹ́ gbọ́ OPC. Ogun tẹ́ ń jà, tẹ́ ń bára yín jà, tẹ́ ń para yín lé lórí nìyẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tán gbé yín lọ sí ẹ̀wọ̀n. So mo ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ pé gbogbo eléyìí tẹ́ ń jáde yìí kò necessary. Ẹ jájọ support ẹni tó lọ ń support. As at this time, ẹ olóyè Sunday Igboho sì lọ́lọ́run gbàgbára ìlú lọ́wọ́. Ẹ ní láti mọ bára yín jà, ẹ ní láti mọ jáde fún màá yìí, nítorí ẹni tí ò bá gba kádàrá ni yóò padà gba kodoro. Ẹ kò tí yé yín, ẹni tí ò bá ti gba kádàrá ni. Sọ ẹ rí olóyè Sunday Igboho báyìí, Ọlọ́run ló gbé sí level tó wà yẹn, Ọlọ́run ló gbé sípò tó ń lọ yẹn, Ọlọ́run ló rán àǹtí lẹ́yìn pé bá a ṣe fẹ́ jẹ́ kó máa lọ nìyẹn, ẹ̀ máa lọ báyẹn, ogun kan ò dẹ̀ ní borí ẹ̀. Ọlọ́run ló gbé, Ọlọ́run ló sì Ìgbòho báyìí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò bá wá gba kádàrá during that process, òun ló máa ń padà gba kodoro. Ó yẹ kẹ́ ẹ support máa yẹn ni pé ọmọ wa ni, èèyàn wa ni, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá làwa náà. So kí ni nǹkan tí tó ń jà fún ni? Ó ń jà fáwọn ọmọ Yorùbá, ó ń jà fún bandit. Ẹ̀yin náà ẹ wọ gbó lọ, kẹ́ ẹ lọ jà, kẹ́ ẹ wá wò bóyá ọmọ Yorùbá ò ní support yín. Ṣebí olóyè Sunday Igboho ń jà fáwọn, ó ń ṣe, ó ń ya drone, ó ń ṣe kinní kan. Ẹ̀yin ò dẹ̀ lè ya drone. Ẹ̀yin náà ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ try tó ṣe, kò fàjà, kò láriwo lọ. Ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ try tó ṣe, kẹ wá fún wa ní feedback. Ẹni ẹ ó gba approval, ẹ fẹ́ gba approval, so òun ò need approval. Ẹ lè confidently lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu láti sọ pé a fẹ́ já ìjà fún ọmọ Yorùbá. Tó bá yẹ pé ọmọ yín wà lára àwọn tán jí gbé nígbà yẹn, ní pé ok, ní àwòrán ẹ̀sìn èlé ẹ dẹ̀ lágbára láti gba àwọn ọmọ yẹn jáde. Governor wa sọ fún yín pé àwọn ò fẹ́ jẹ́ kí anybody wọnú igbó yẹn, they are still under control. Ó wá dọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ẹ rígun tíjà jíkẹ́, ẹ gbọ́n kankan látọ̀dọ̀ gómìnà. Ẹ sáà ń sọ, ẹ sáà ń fi lọ́kàn balẹ̀, ẹ sì mọ̀ pàgbára yẹn wà lọ́wọ́ yín. Gómìnà sì sọ fún yín pé ẹ gbọ́dọ̀ wọnú igbó yẹn. What will you do?
Ọmọ yín sì wà ń bẹ̀, ìyàwó yín wà ń bẹ̀. Ká sọ pé ẹníyàwó kan, ẹbí ọmọ méjì, àwọn ìyàwó kan yín àtàwọn ọmọ méjèèjì sì wà nùgbó. What will you do? Ẹ máa agree pé ha tí gómìnà ti sọ yẹn, ká máa lọ bá yẹn. Ẹ̀yin tẹ́sí lè gbé drone, ẹ̀yin lè máa jáde kẹ́ mọ́ condemn ẹni tó lè gbé drone. Ẹ̀ kí gangan ló lè Sunday Igboho ṣe? Ó ń rescue làwọn kan instead tó yẹ kẹ́yìn wà ń bẹ̀. Ẹ̀yin kẹ̀dẹ̀ rí, kò sí pé bí wọ́n pé wọ́n ẹ̀ lọ síbẹ̀, wọ́n dá yín dúró. Sẹ́rí pọ́rọ̀ yẹn lágbára? Ẹ jẹ́ àròrí wa, ẹ jẹ́ àròrí wa. Máa yẹn ti challenge yín, máa tó sọ̀rọ̀ lé ọ̀rọ̀ bàbá funfun tó ṣe kí lórúkọ rẹ̀ lákòókò yẹn. Máa yẹn ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín, ó yẹ challenge máa yẹn. According to him, wọ́n lè fẹ́ pa olóyè Sunday Igboho gan nínú ẹgbẹ́ yín kó tó di pọ́n tiẹ̀ wá jápa ẹ̀ tí understand. So ẹ wá ní àǹfààní láti challenge wọn because mo ti rí pé fídíò yẹn ti lọ bóyá bíi 3 or 4 days báyìí. Mo kàn farabalẹ̀ because mo expect pé wọ́n máa jáde láti debunk gbogbo ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n wọ́n jáde láti debunk ẹ̀. Ìyẹn ní pé bóyá máa yẹn, ó dàbí pé máa yẹn mọ tó ń sọ, allegedly, according to him, ayé pé máa yẹn mọ tó ń sọ gan. Ó ti lọ bóyá bíi 3 to 4 days báyìí lọ ti release fídíò yẹn. Bọ̀ mo wá wò pé ah, allegations yìí lágbára, allegations yìí lágbára, àwọn náà pààyàn gan. Àṣẹ ẹ̀jẹ̀ wà lọ́wọ́ tẹ̀yìn náà, ó lágbára o. Ẹ jẹ́ gbà fẹ́ni tọ́lọ́ ń gbà fún olóyè Sunday Igboho lẹ́ẹ̀kan sí. Ojú òní tì í láéláé, ojú òní tì í láéláé. Ẹ jẹ́ kán máa gbìyànjú, àwọn máa gbìyànjú níbọ̀, wọn lè wà successful, kò lè successful. Ẹni táwa mọ̀ báyìí ẹ ní jagunjagun nílẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho ni, olóyè Sunday Igboho ni. So àti ìlú ẹkùn ẹ, wọn tí wọn pé 500 100 gan làwọn ọmọ ìlú ẹkùn báyìí, 100 ni. Capacity yẹn ṣé èsè 50 ni? 50 lẹ fẹ́ pé capacity yẹn, kò sí 500, 50 ni. Olóyè Sunday Igboho kí ni? Ó ń parọ́ ni, irọ́ ni, irọ́ ti dùn mọ́ olóyè Sunday, irọ́ ní pa. Àwọn ọmọ yóò sì mọ wo social media, kọ́mọ̀ wàá mọ̀ wò pé ṣé daddy wa ló rìn dẹ̀ lórí social, ṣé daddy wa ló rìn dẹ̀ lórí social media yìí? Ẹ try láti amend a lot of things. Olóyè Sunday Igboho ò bá yín jà. Ẹni tí ò bá yín jà tẹ́ ń bá jà, ẹni tí ò sọ kò fìgbà kankan jáde kó bá yín claim àgbàrí, ẹni tẹ́ ń bá jà nìyẹn o. Ó sì tiẹ̀ tiẹ̀ wọ́n bá sọ̀rọ̀ báyìí, gbogbo àgbáyé ti gbọ́, everywhere ó máa catch fire ni. Olóyè Sunday Igboho tiẹ̀ lọ bá wọn kan tiẹ̀ fún wọn ní, mo fún ní 2 hours ultimatum, ẹ sà, wọ́n release wọn. Olóyún kọ́ lé ìtàn lọ gbà ní Niger State. Information ẹ̀ dàrú mọ́ yín lójú ni.
Kí ló mọ̀? Àwọn tó mọ̀ mọ̀ pé tí bá ní mò ń bọ̀ mi gan máa wá, torí pé ọjọ́ tí ń kú Ọlọ́run lọ́mọ ọba tó ní mi tó lẹ̀ mí mi lọ́dọ̀ mo ṣe wáyé, ọjọ́ tí ń lọ òun lọ́mọ ìwà lè lajú mi lẹ̀ kí àwọn ọ̀ràn kan mọ̀ pa ìran mi. Èmi ni mo kọ́ láyé, kò síbi tí mo fẹ́ léra mi sí. Àbẹ́rẹ́ bàbá mi, ẹ̀yin lẹ kọ́ la.
Àwa tó ṣe wá tó kọ fún àwa gan-an náà tó bá ti rí àpẹẹrẹ báyìí.
Bàbá mi, green card rè, green card rè, òun rè lójú bàbá mi.
Ó ń dùn wa.
Àbẹ́rẹ́ bàbá.
Alábàjá kárẹ̀lẹ̀ Ọ̀yọ́ àbàjá tí tẹ́lẹ̀ bẹ̀rẹ̀
Yóò bá lẹ́yìn bàbá mi sọ lọ́dún lẹ́nu yìí lájọ́ ń fi ọ̀rọ̀ tó ṣé ẹ̀yin tí mi wá gbédè yìí, ẹ wá gbalẹ̀ bàbá mi lọ́wọ́ àbà tí máa rántí kíní yẹn gbà mí, màá lè mọ dá sùn pé ṣé àwọn Gàmbàrí yìí wà gba lẹ̀ bàbá mi lọ ni?
Àní méje méje làbàjá.
Ẹ tún wá láyà, ẹ tún wá wá gbòho, ẹrú mi ò tiẹ̀ wá báyìí nílùú bàbá mi tán ti bí mi. Ẹ̀wọ̀n ló mú mi pé iye wákàtí tẹ́ bá pẹ́ kíákíá, kálukú dẹ̀ sí dédé, wọ́n dẹ̀ tí ó tọ́ yẹ, wọ́n dẹ̀ gbé àti wá wá pé òun rè àbà wọ́n bá gbé wá nǹkan ṣe nǹkan yẹn tọ́lá àsìkò tí mo fún wọn yẹn, tí wọn bá tètè ṣe ń tọ́ yẹ kó ṣe, kò ní sí Fúlàní kankan gbòó mọ́jọ́ yẹn o. Èyí tó bá ẹ̀sùn gbòó mọ́jú ń jọ yẹn, ọláfẹ́ rírí o, ọláfẹ́ rírí, ọláfẹ́ ògbà tọ́lọ́ dẹ̀ ti ṣe táwọn náà ṣe dáadáa. A sì àfún yín lówó, ẹ̀yin fún ẹ lọ dáwùjọ láàrin ara yẹn, fi lọ bá fámìlì wa wá pẹ́pẹ́ náà lẹ jí wọn gbé, ẹ̀yin náà ní ẹ̀rọ fowó kọ́ra yìí, torí pé bí wọ́n ṣe ń ṣe tábà ti ń fún wọn lówó, wọ́n mọ̀ fàyọ̀ sí ni. Àwọn bàbá wọn sì mọ̀ báwọn ọmọ àwọn ni. Tábà tí wàá fa ipò àwọn bàbá wọn, wọ́n lọ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, ẹ lọ kẹ́ni ẹlẹ́ni wa, àwa lánilẹ̀ wa. Sẹ́yìn bàbá ní kẹ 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 ẹ má bínú bàbá mi o, gbogbo àwọn fi wọ́n jẹ sẹ́ríkì àfọ̀jẹ́ mọ́ fàyè irú nǹkan bẹ́lẹ̀ bẹ́lẹ̀ mọ́, wọ́n fi wọ́n jó nǹkan kan mọ́. Ẹ bá ti kọ́ ṣe jàǹbá fún ọmọ ẹnìkan ló yẹ kọ́kọ́ lọ ti gbogbo kára wọn pa ẹlẹ́ gbogbo dànù kíákíá nìkan ṣe, torí pé tẹ bá ti lé wọn kára tẹbi bá fún àwọn bandits yẹn, ibi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ́jú kan tí wọ́n bá ti ráyè wọjà kan ráyè gbogbo nǹkan yóò change. Ẹnì kọ́kọ́ ti kára pa ẹ tẹ̀ fẹ́lẹ́ nìkan kan mọ́ àti ẹ lọ bá wọn pa. Ẹ má bínú bàbá mi, ìfọ̀rọ̀ jẹ́ ẹ kọ́kọ́ pàṣẹ pé gbogbo kára gbogbo ayá nísinsìnyí kẹ́ lọ gbọ́ mọ́ mi wá, wọ́n gbé wá, wọ́n gbé wá, bọ́ọ̀sì gbé wá, ẹ pè wá ká wọlé oníkọ́ ẹnì kankan wọ́n gbòòrò.
Wọ́n bá ti pẹ́ nìkan, kápá márùn-ún, kápá mẹ́fà, gbogbo nǹkan wà bó ṣe yẹ kó wà. Gbogbo ẹ̀kọ́ níjọba bá wa ṣe, àwa fúnra wa láàmú ọ̀sẹ̀ nǹkan tó yẹ, àwa láàfọ̀nà ìjọba pé nǹkan tí ń ṣe wá rè. Bàbá Tinubu ọ̀dẹ̀ fẹ́ gbọ́, ó lóun fẹ́ gbọ́ any bandit, ó ní ẹ clear àwọn lòún sọ. Bàbá Tinubu, any bandit, any criminal tó lóun ò ní fi mí lọ́kàn balẹ̀, òun ò ní fi Nàìjíríà lọ́kàn balẹ̀, clear them. Bàbá dáadáa nù. Nígbà táwọn bàbá wọn ṣèjọba làyè gbà wọn kẹgbẹ́ bàbá, ṣùgbọ́n nísìnyí nǹkan ti change. Ọlọ́jẹ́ mi yóò kún bàbá ẹ pẹ́ fún wa.
Tẹ́lí local government chairman ó wá jáde sí báwọn èèyàn yẹn, local government chairman tó jáde ẹ̀ ń sọ pé OGC kìíní kan, àwọn èèyàn yín náà lẹ́ni tó jáde. Ṣé kí ló kan local government chairman pẹ̀lú security? Tó ń jẹ́ ẹ wo gbogbo àwọn nǹkan yẹn sẹ́rí ẹ ní ìdẹ̀. Wọ́n jíyàn gbé ní Kwara, wọ́n jíyàn gbé ní Èkìtì, wọ́n jíyàn gbé ní Ondo, wọ́n jíyàn gbé ní Ọ̀yọ́, different places. Local government kankan ò jáde ńbẹ̀ kó sọ̀rọ̀. Ẹ ti understand? Olóyè Sunday Igboho fún wọn ní 2 hours ultimatum, wọ́n dẹ̀ release wọn láàrin 2 hours yẹn. Ọ̀tọ̀ lẹ́ni tán lọ gbà á lẹ̀, ìyá àti àwọn ọmọ rẹ̀ iná lọ gbà á lẹ̀ ní Niger State, iná lọ gbà á lẹ̀ ní Niger State. So olóyè Sunday Igboho padà fún wa ní information pé àwọn release kí n là wọ́n sẹ́ gbogbo ẹ̀ làwọn ọmọ jáde táwọn ọmọ sọ lórí social media pé kíní kan ní kíni. Òun náà fi ń sọ fún kábíyèsí yẹn pé tí ẹ bá ti pàṣẹ fún wọn tán gbọ́, àti bá yẹ pé wọ́n release wọn lọ́jọ́ yẹn, gbogbo àwọn tó Fúlàní tó wà nínú ìgà Fúlàní lọ́dọ̀ àwọn, kò sí anybody tí ó sùn bẹ̀ yẹn. Eléyìí tó bá sùn bẹ̀, ajẹ́ kó láfẹ̀ẹ́ rí ni. Bákan ní sí máa ń ṣe nù, bákan ní sí máa ń ṣe nù. Ìgbà tán jíyàn kò ní Kwara, tán jí àwọn kan ní kó ní Kwara, tẹ́yìn náà bá tiẹ̀ gba bẹ̀yẹn lọ, tẹ́ lọ fún wọn, tẹ́ lọ halẹ̀ díẹ̀ mọ́ wọn, ṣé mọ̀ pé wọ́n tiẹ̀ tún máa bẹ̀rù àwọn èèyàn mọ́ wa pé ah, wọ́n lólóyè Sunday Igboho, wọ́n ní Gani Ààrẹ Ọ̀nà Kakanfò, ah, ẹ mọ́ débẹ̀ ọ̀. Ṣé mọ̀ pé wọ́n tiẹ̀ máa rẹ́rù yẹn mọ́ wa bọ̀ ẹ̀ sìn kankan. Àwọn tó dẹ̀ ń sin ilé ilẹ̀ gbogbo tì. What is really going on? Ẹ̀ dẹ̀ ṣọ́ọ̀pù ọwọ́ mi yín mọ́ allegedly. So máa yẹn ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀. Ẹ jáde kẹ́ wá debunk gbogbo ọ̀rọ̀ yẹn, because èmi ò fìgbà kankan trust yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ilẹ̀ ni, because bí kán máa jà sí obìnrin, bí kán máa sọ pé wọ́n gbé wọ́n mú olè kan tó jí epo, àwọn èèyàn wà fún wọn ní punishment, wọ́n lè lọ́ wọn lọ́wọ́, lọ́ wọn lẹ́sẹ̀, kan so wọ́n bálabàla, kán máa mọ̀ nà wọ́n nà wọ́n kan ní àwọn ẹgbẹ́ OPC ló lọ mú àwọn kan tán náà jalè níbì kan o, wọ́n ti lọ fi wọ́n mú wọn o, kán máa fi ara wọn claim àgbà lórí ara wọn. Gbogbo àwọn nǹkan báyẹn ó pọ̀ jù láàrin ẹgbẹ́ OPC ní àtilẹ̀ táwa ti mọ kí lórúkọ rẹ̀. Ẹ ti understand? So olóyè Sunday Igboho ẹ ó ṣe kẹ̀kẹ́ 1999, gbogbo ìjà yẹn, bóyá 98 tàbí 99 kọ́ ni gbogbo ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Àwa gan sá kiri gbà yẹn. We all àmọ́ tó lọ bẹ́ẹ̀, alimọ́ tí ìgbọ́njú tó bẹ́ẹ̀ bọ̀, kò ń ṣe pé akéré bẹ́ẹ̀ náà ní ìgbà yẹn, kò ṣe pé a mọ̀ pé nǹkan tó ń pè lógun lélẹ̀, nǹkan tó ń pè ní járe. Ẹ ti understand? Ẹ̀hẹ́n, débi olóyè Sunday Igboho, èèyàn ló ń ṣe kẹ̀kẹ́ òun tó téèyàn bá ti ń ṣe kẹ̀kẹ́ lọ́wọ́, ìyẹn ti mí pé kò irọ́ ní ń pa lẹ́nu àgbàlagbà. Ọ̀rọ̀ ti wá dàbí ọ̀rọ̀ ìpàdé àgbàlagbà lọ́nà, ẹni ó bùn lómi ọgbọ́n mu, nítorí pé ó ti dàgbà yẹn, ó gbọ́dọ̀ lọ́gbọ́n lórí. Ẹ ti understand? Ẹ ti gbàgbé pé àwọn ọmọ kéékèèké lè tẹrù pé kò rọgbọ́n lórí náà lé ní, àwọn náà máa dàgbà ńjọ́ kan, àwọn náà máa dàgbà ńjọ́ kan. Ah, nítorí bá dẹ̀ gbé dàgbà náà ló máa wà ń bẹ̀. Ẹ ti understand? Ẹ jẹ́ àfọ̀tẹ̀ sílẹ̀. Tí mò ń try láti sọ nìyẹn. Mi kì í búyàn, mi kì í wá láti insult anybody, no. Mi tiẹ̀ èmi àràrà o, because mi kì í gbowó láti sọ pé mo fẹ́ ṣe kinní kan, no. Kí irọ́ irọ́, èmi kọ́, èmi kọ́. Ṣùgbọ́n tá a bá rí nǹkan tó dáa, ẹ jẹ́ àjọ akọ́lé rẹ̀ pé ah no, kíní ìdá. Tá a bá ń ṣe rẹ̀ tó ń ṣe dáadáa, ẹ jẹ́ àjọ sọ pé ẹni ń ṣe dáadáa. Olóyè Sunday Igboho ó ń ṣe dáadáa. Nǹkan tẹ́ ẹ̀ lè ṣe ò ní ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ lè ṣe, ẹ lọ gbìyànjú ẹ̀. Àwọn tán sì kù ní Kwara State, àwọn kan sì wà nù wọn, fresh attack tí wọ́n tí ì rí wọn. Àwọn tí àwọn pariwo tán sọ pé nǹkan sọ pé kọ́ ọmọ òun mẹ́ta, bàbá kan sọ pé dá òun dùbúlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tó ẹgbàá sóun lára. Ẹ lọ wo previous video mi, ó wà ń bẹ̀. Ẹ ti understand? So àwọn kan sì wà ń bẹ̀, tẹ́ bá lè ṣe, ẹ gbìyànjú ẹ̀, ẹ gbìyànjú ẹ̀. Tẹ́ fi zero àwọn ọmọ yẹn zero pé ok, government ò fún yín ní approval, ó yẹ wá fún àwọn ọmọ yẹn zero pé àwọn ọmọ mi lọmọ yìí. Ẹ fi àwọn ìyá tó wà ń bẹ̀ sínú rẹ̀ pé ó jẹ́ pé ìyàwó kan ni mo ní, ìyàwó kan yẹn àtàwọn ọmọ méjèèjì àbáwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wá kó wọn lọ, ó yẹ wá fún wọn zero ara yín. Ẹ wá lè ṣe, ẹ yẹ wá lọ sí, ẹ lọ sí. So ẹ já máa ro ọpọlọ ká tó máa attack èèyàn tí ò ní sí nǹkan kan tá a fẹ́ achieve ńbẹ̀. Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ achieve nù kínní. Olóyè Sunday Igboho fìgbà kankan jáde kó máa bá yín claim àgbàrí. So kí ló dé tẹ̀ ń bólóyè Sunday Igboho claim jà? Kí ló dé tẹ̀ ń bólóyè Sunday Igboho jà? Kí ló lóyè Sunday Igboho gbà lọ́wọ́ yín? Gbogbo tẹ́ ń claim ẹ, olóyè Sunday Igboho ń jáde, ń bá ń bu ibà mi. Ẹ mú fídíò, ẹ present fídíò ẹyọ kan sẹ, ẹyọ kan, Ẹyọ kan, ẹ bá present fídíò ẹyọ kan tó lóye Sunday Igboho ti sọ pé Ìbà Gani Adams, èmi àti òkè ń sẹ́gbẹ́ o, kíní kan o, látọjọ́ yẹn, ẹ wo, màá ṣe fídíò tó 20 fún olóyè Sunday Igboho ní TikTok o, ní Instagram o, ní Facebook o, ní YouTube. Màá mọ̀ sí sásásá ni. Irọ́ ni, ẹ lè rí ìjà lára ni à ń jù wọn sí wílé ẹjọ́ ìjà ìlara ìtàn bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ ti understand? Yorùbá dẹ̀ ní gbogbo tẹ́ gbà nígbà Jonathan tẹ́ jọ sí gbogbo ẹ̀ mọ́ra wọn wá dorí ọmọ Yorùbá ń sìn. Ẹ lè kù gidi lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu láti sọ pé president, ìwọ náà president wa, ìwọ ni bàbá wa lórílẹ̀‐èdè, bó la ṣe fẹ́ ṣe? Irọ́ ni. Ẹ̀yin kẹ́ mọ́ tẹ̀sẹ̀ kínní, ẹ̀ ṣe kínní kan, ẹ̀ ṣe gbáǹsà wo. Kí ni tẹ́yìn rò sí gbogbo ọ̀rọ̀ yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Man tó jáde funfun dàn tó jáde, ẹ try láti mọ amend a lot of things. Àgbàlagbà ní ipò àgbàdẹ ló yẹ ká máa bá àgbàlagbà ní ìlú yín láéláé. Ẹ ti understand? Torí tí n bá wò dáadáa, bí bàbá wa lẹ jẹ́, bí bàbá wa lẹ jẹ́. So tẹ bá wá jẹ́ bí bàbá wa, àti nínú ọgbọ́n, àti nínú ìmọ̀, àti nínú òye ló yẹ kẹ́ ẹ jẹ́ bí bàbá wa. Irú nǹkan báyìí tó bá ń ṣẹlẹ̀, irú yín náà ló yẹ kán mọ wá mọ kó ọ̀rọ̀ yẹn wá. Mo ṣe pé kẹ́ mọ jáde kẹ́ wá mọ dákun. Ẹ tí understand? Táwọn ọmọ kéékèèké bá ti ń ṣe bí ọmọ kéékèèké, ẹ̀yin àgbàlagbà, ó yẹ kẹ́ mọ fira yín sípò àgbàlagbà, ó yẹ kẹ́ mọ fira yín sípò àgbàlagbà gan. Ojú òní tí kí ni tẹ́yìn rò nípa gbogbo scenario yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Olóyè Sunday Igboho, ojú òní tí láéláé. Movie tẹ́yìn yà ó ń dùn máa wà lára. Ìgbà wo season 10 ló jáde? Ẹ dákun. Thank you very much.